Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ́ ẹ lórí ọ̀fẹ́ tẹ́ ẹ ń wo fọ́nrán yìí, àdúrà mi fún gbogbo yín mọ̀ ní wípé ẹ mọ̀ ní fojú sunkún ọmọ, ẹ mọ̀ ní níbànújẹ́ lórí ọmọ. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ Samuel Ajéwọlé tá a post lọ́sẹ̀ tó kọjá sórí ìkànnì yìí, ibi tí bàbá arúgbó ti wá ké gbàjarè pé kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n gbà òun, ṣọ́ọ̀ṣì lọ́mọ ń lọ. Lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n wá Samuel wá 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 títí, òkú ẹ̀ ni wọ́n padà rí lẹ́gbẹ̀ẹ́ kànáà tí ń bẹ ní ṣọ́ọ̀ṣì. Ọ̀rọ̀ yẹn ó ń tẹ̀síwájú, ṣùgbọ́n ìdájọ́ òdodo la nílò. Tó bá jẹ́ pé bàbá náà ò mọ̀ yàn kí bàbá jẹ́ retired army ni tó jẹ́ captain, ó ṣeé ṣe kọ́rọ̀ ìmọ̀fẹ́ lójútùú, torí n tá à ń gbọ́pọ́n láwọn ọlọ́pàá ṣe bọ́n ṣe fẹ́ sáà ń dàbò arú gbogbo ẹ̀, ó lágbára. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yẹn, ọ̀rọ̀ ti débi wípé wọ́n ti transfer case yẹn lọ sí Eléwéran báyìí. Ẹ̀yin èèyàn, ẹ wá máa bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó kan gbogbo àwọn èèyàn. Ṣe rí bá a bá ṣe lè share fídíò yìí tó kan àwọn èèyàn láa, àárà àwọn alágbára kan tó máa kàn láa, tó jẹ́ pé wọ́n á sọ pé case ò ṣeé dọwọ́ bò. Ó lágbára o. Gbogbo wa pátápátá àní fojú sunkún ọmọ. Àánú mi ṣe bàbá yìí, bàbá àgbàlagbà, bàbá 73 years old. Ẹ dẹ̀ mú ọmọ ẹ̀ lórí pé wá bá wa ṣèṣe ń ṣọ́ọ̀ṣì, ẹ dẹ̀ waste ọmọ yẹn. Why? Why? Wọ́n lọ́mọ yẹn ó yẹ kó náà ti wà ní school àwọn army ń sìn, ṣùgbọ́n ẹ̀wòrán sí wọ́n ti dẹ́mi ẹ̀ légbodò. Ṣùgbọ́n bàbá tún bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Mo gbóṣùbà káre fún Celestial Reality Check. Wọ́n ṣe iṣẹ́ takuntakun, wọ́n ti lọ sọ́dọ̀ bàbá. Bàbá ti wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Bàbá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo bó ṣe ṣẹlẹ̀, gbogbo process ní táwọn ọlọ́pàá fojú wọn rí, bó ṣe wá di wípé ọ̀rọ̀ débi tó dé, bó ṣe di pé àwọn army gan dá sọ̀rọ̀. Bàbá ṣàlàyé lórí gbogbo ẹ̀. Mo tún gbóṣùbà káre fún Celestial Reality Check lẹ́ẹ̀kan sí. Àtẹ̀yìn àtàwa àní fojú sunkún ọmọ. Ẹ jẹ́ ká gbọ́ àwọn àlàyé tí bàbá ṣe lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin abiyamọ, ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó dé ọ̀dọ̀ àwọn alágbára. Case kò ṣeé gbọ́dọ̀ bò mọ́lẹ̀. Ṣé get? Torí ẹ̀, gbogbo alágbára Ọlọ́run, ọmọ wa ò ní kú lójú wa o. Fọ́nrán yẹn òun lélẹ̀, ẹ já gbọ́n tí bàbá, ẹ já gbọ́ àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ gangan tí bàbá ṣe lórí ọ̀rọ̀ yìí o.
Láti Owódé Ìdí Ọ̀tà, a tún tẹ ọkọ̀ létí padà sí ìlú Owódé gangan gangan láti wá kí bàbá bàbá gangan gangan, bàbá tó sọ̀rọ̀, tí wọ́n sọ̀rọ̀ lórí ikú ọmọ wọn, tí wọ́n bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ pé kí àwọn èèyàn jọ kí wọ́n ràn wọ́n lọ́wọ́, kí ìyà ẹ̀ má jẹ wọ́n gbé. Bàbá hallelujah, sir, pẹ̀lẹ́ sir. Yes sir. Lákọ̀ọ́kọ́ ná, orúkọ tèmi ni Adéwálé Samuel láti Celestial Reality Check. Nígbà tá a gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ikú ọmọ yín Samuel, Ọlọ́run jẹ́ ká tún rírú ẹ̀ mọ́ sà. Lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ mọ́. Agbára Ọlọ́run, Ọlọ́run á bá pẹ̀tù sí yín lẹ́kùn sà, àti gbogbo family Richard pátápátá. Ẹ bá a dárúkọ yín ná lákọ̀ọ́kọ́.
Èmi ni retired Captain Ajéwọlé Bámidélé Richard.
1st of June, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yín dé, tí ó di pé ọmọ yín ó tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ lọ sí ìjọ CCC Lẹ́sẹ̀kẹsẹ̀ Parish lọ ṣe ìkórè. Lákọ̀ọ́kọ́, church bo lẹ́yìn gangan lọ?
First Baptist Church, Sábó.
Lẹ́yìn lọ.
Ní church wa. Ọmọ yẹn dẹ̀ ti lọ sí church wa, ó ti dé ní after 1.
Ó ti lọ church, ó ti dé lọ́jọ́ yẹn.
Dé. So mummy Mummy ẹ̀ ni mo sin síbẹ̀ yẹn.
Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan gangan?
December 1 ni mummy ẹ̀ kú. Ọjọ́ tó pósù 6 gangan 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 náà lòun náà tún lọ rí kú eléyìí báyìí.
Tó pé oṣù 6.
Bẹ́ẹ̀ ni, 6 months.
Gẹ́rẹ́gẹ́.
Gẹ́rẹ́gẹ́.
Wow.
So yín, so òun ló bá mi ti wéjú níjọ́ yẹn. Mo ti ro semovita, ẹgbẹ́ ẹ̀ tó wéjú bọ̀ kò sí ní kí wọ́n wọ̀rọ̀ jáde, òun máa bá mi sè. Gbàdó dẹ̀ ṣe ewédú tó mo ní kó jẹ́ ká jẹun, ó ní daddy òun lọ sí church, ọ̀rẹ́ òun ti pé òun yẹn pé àmú jẹun ẹ́. Ó ní ìdí ọ̀tá sọ̀kàrọ̀ kálámì ni kò dé adó ìsìn náà máa dé nǹkan kan. Ó ní kò sí ní àjò tó kéré, àwọn ibi tó kọjá garage tó ń pè mí pé má kó ta gbangba bí ó ṣáwà adamant, kò jẹun yẹn tó fi lọ. Ó ti yé yín. So gbogbo Saturday night ni wọ́n fi ń pe ọmọ mi Pé kó wá, kó wá, kó wá, more than four five times.
pé kó wá.
Ah, kí ló dàpọ̀ pọ̀ láwọn people yìí?
Ẹ má bínú sá, ṣé ọmọ yín máa ń tẹ bíi dùrù, bíi kó lu gángan àbí lùlù tẹ́lẹ̀ ní church? Ọmọ ní nǹkan tó ń ṣe ní akọrin?
Rárá, nínú Royal Ambassadors ló wà. Àwọn yẹn dàbí Boys Brigade ní Anglican.
Mo mọ̀, Bẹ́ẹ̀ni.
Royal Ambassador member ni.
Ó tán.
Ó tán.
Ó dáa.
Ẹgbẹ́ ẹ̀ ló ṣe akọrin àti àǹtí ẹ̀.
Ok sir. Ok sir. Ẹ daddy, nítorí àkókò sir, ó tó gbà tọmọ yín dágbére tó lọ lọ́jọ́ Sunday on the 1st of June yẹn tí ò padà wá mọ́, ó tó bí ọjọ́ mélòó tẹ́ fi wá wò ó pé, ah, kí ló ń ṣẹlẹ̀ gangan, níbo lẹ fẹ́ wá sí, àti pé báwo lẹ ṣe ṣe dédé débi pé ẹ fi kan òkú ẹ̀ ní church yẹn, àti pé báwo lẹ ṣe complain fọlọ́pàá, ìgbésẹ̀ wo lọ́lọ́pàá gbé, ibo dẹ̀ ní ọ̀rọ̀ gan jẹ́ dúró ní ṣókí?
Ẹ ṣeun. Náà kì í ṣe ọjọ́ mi ò kí ń pọ ọmọ mi kóríkọ́ mi kó má pè padà. Tí o bá kọ́kọ́ pè mí, later pè mí, á ní daddy, á lóun ti ń bọ̀, òun ti mọ̀ pé mo ti wà worried yẹn. Mo pe ọmọ mi for consecutive five times tó dẹ̀ ring, there was no response. Ìgbẹ́lẹ̀ àyà mi ti ń já. Mo pè ní 8 o'clock, 9, 10, 11, 12, kí n tó sùn gan to be almost gbà tó ṣáà dàárọ̀, mo gba police station lọ. Àárọ̀ Monday on the 2nd, mo lọ make formal report fún àwọn ọlọ́pàá. Ọlọ́pàá dẹ̀ sọ fún mi pé so IPO tí mo ní, Napoleon ló ń jẹ́, ó ní ọmọ track phone.
Tọ́lá máa track number yẹn.
Èmi ò dẹ̀ gbọ́ nǹkan kan. By Tuesday, mi ò gbọ́ anything. Ah, ah. Ìgbà tó wá di Wednesday, lẹ́kùn wọn kọ́ wá confirm fún pé school kan wà ní junction tẹ́ bá ti gba títì lóríta ẹ̀, God Mercy Nursery and Primary School. Ìkan náà àwọn teachers wọn, ó ní àbúrò òun lọ ṣiṣẹ́ ní church Ayolak Celestial Church. Ìdí Ọ̀tá nìyẹn wà lójú títí tá a bá ti àwọlé díẹ̀ ká tó dé Ayolak Hotel, by the left, wọ́n kùn church ní blue and white báyìí. So wọ́n láwọn ọ̀rọ̀ ọmọ mi ń bẹ̀, wọ́n àwọn dẹ̀ jọ kíra, àti ibẹ̀ ni wọ́n ti tán lọ sí ọ̀dọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ rí i pé bẹ́ẹ̀ yẹn, it's not like it's bí ojúbọ níbẹ̀ yẹn ṣe rí yàtọ̀ sí us, kò sí Celestial Church.
Ok sir.
Ṣó ti yé yín? So ibẹ̀ ni mo lọ, ibẹ̀ mo ti wá gbọ́ information pé ní church lẹ́sẹ̀kẹsẹ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀, tó dàbí wọ́n pa ọmọ ọkùnrin kékeré, pé ó ń kígbe lóru.
Ní òru?
Lóru ní alẹ́.
Táwọn èèyàn ń gbọ́.
Táwọn èèyàn ń gbọ́ bọ̀, wọn lè jáde síbẹ̀, pé tí n bá ti lọ síbẹ̀, tí n bá ti mú olùṣọ́ àtọmọ yẹn, màá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ mi. So I had to go back to the police station pé tí n bá dá lọ bẹ́ẹ̀ yẹn, mo lè má bá wọn bẹ́ẹ̀ mọ́. Mo á lọ padà sí police station, mo á request ọlọ́pàá ó tẹ̀lé mi. Mo rẹ̀ charter machine mẹ́ta, 2,000, ó jẹ́ 6,000, ó jẹ́ 11,000. Lára ṣe débẹ̀, àpàdé ẹ̀, a dẹ̀ bí pé òun olùṣọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní yẹn ọ̀dọ̀ yín náà là ń lọ, ó dẹ̀ padà. Ṣùgbọ́n tá a débẹ̀, àwọn ọlọ́pàá yẹn, èmi expect pé ó yẹ kán tẹ̀ wọnú church yẹn kán wo sọ̀rọ̀ á nìkan bóyá wọ́n lè rí relics àbí legacy. Ó kàn sọ pé àwọn ní àníyàn ní police station. Wọn náà bẹ̀ ń kọ́, ó ló wà ní Owódé níbi tó ti ń ṣe tó fóun ṣe. Torí fóònù yẹn náà ló máa ń bọ́ ọmọ mi tó ṣe tán fi jọ mọ́ra wọn. So àbá ní kò ní ṣù ń bẹ̀. Ìgbà tí máa débẹ̀, n bá rí pé ó di ọmọ tó ń tún fóònù ṣe, ó wá sílé wá ń jọ Thursday of that same week tí kìíní ẹ̀ ṣẹlẹ̀ ní ọmọ yẹn. Wọ́n á dá ìwọ ni ó ní ẹ, ah, ṣé bí wọ́n ló ń tún fóònù dámi ṣe? Ó ní ẹ, ṣé bí wọ́n ló pé dámi kókó wá bá ìwọ àti daddy ẹ̀ ṣàjọ̀dún ní church yín? Ó ní ẹ. Àwọn ọlọ́pàá wà ní pé kí n jẹ́ káwọn ṣiṣẹ́ àwọn, pé kí n má worry, kí n jẹ́ ká dé station. So àtàdé dé station, mo rò pé nínú question tó ń question ẹ̀, ó admit pé òun ló invite ọmọ mi. Ó dẹ̀ wá, òun rí pé ìgbà tó wọ́n parí service, bàbá àwọn arán lọ sọ́lọ́ parun, òun wá sọ pé kọ́mọ mi dúró dè òun. Ah, ìwé akọ pé kí ló fẹ́ dúró dè ṣe nígbà tí ẹ ti parí ìsìn tó ní kọ́mọ wá bẹ̀ sìn? Ẹ lè jọ lọ sọ́lọ́ parun tí daddy ẹ rẹ ọ̀pọ̀ ní kọ́mọ mi padà sí owó dé, kó padà sílé tó ti wá. Kí ló fẹ́ ní pé kó dúró dè ṣe? So within that time lag, ó di yé yín. So bí wọ́n kàn cock and bull story ní ìyẹn tó náà sọ pé òun àti bàbá ẹ̀ náà ń ṣiṣẹ́ yẹn, pé and that will be the third tó bá ti pa wọ́n, wọ́n á sọ sínú kànáà yẹn, bẹ̀ ló máa jẹ́ra wọn. Kristi ló kàn gbé lé sókè pé tó fẹ́ tú wọn láṣìírí. Ó ti yé yín, torí níjọ́ yẹn Níjọ́ Wednesday tí mo arrest wọn yẹn, wọ́n fi bàbá yẹn sẹ́yìn counter, ọmọ ẹnìkan náà kọ́ sí lọ́wọ́ tí wọ́n fi ṣiṣẹ́ later. Ó wá ní kémi padà wá. Gbàtọ́ fẹ́ máa gba statement lẹ́nu wọn, ó ní kí n jáde síta, ìyẹn IPO yẹn, Napoleon. Ó ní èmi ní complainant, ọmọ mi dẹ̀ ní nǹkan ṣẹlẹ̀ sí, but I won't disturb you, kó tó bá ti ló fẹ́. Mo jáde, ó ní kí n lọ jókòó sábẹ́ igi tẹ́gbọ́n bẹ̀rẹ̀ sí yẹmi títí. Gbà tó di after 8, ló ní kí n padà níjọ́ kejì by 1 o'clock lọ́sàn-án ọjọ́ kejì.
Alẹ́.
Alẹ́ ló di yẹn. That was on Wednesday. So ìgbà tí mo padà ní 1 o'clock yẹn, ó ti release olùṣọ́. Ọmọ ẹnìkan ló wà mẹ́. Mo wá bí pé why? Ó ní à, ọmọ yẹn gangan ní prime suspect now, pé ńgbà tó ti sọ pé òun ló invite ọmọ mi, òun dẹ̀ rọ ọmọ mi, tó pé olùṣọ́ sọ wípé àwọn tó wá wọ́pọ̀, òun ò lè sọ bóyá ọmọ yẹn wá, bóyá ọmọ yẹn. Mo ní, but the problem is that ní vicinity church ẹ̀ ní crime yẹn ti wà committed, so it's more or less an accessory to the crime. Pé so why should you release him? So ọ̀rọ̀ yẹn dó ńgbẹ̀ yẹn, ṣó yé yín?
Now, sir, let us look at this way, sir. Body exhumation. Báwo ni wọ́n ṣe wá exhume body yẹn gọgọgọgọgọ? Àwọn wo ló discover òkú ọmọ yẹn, àti pé níbo ni wọ́n ti discover ẹ̀? Kí ni ìbáwo ni distance ibi tí wọ́n ti discover ẹ̀ sí church yẹn?
Ẹ ṣe. Now, láti jọ Monday tí mo ti report, like as I said, wọn ò lọ sí church yẹn kàn tiẹ̀ lọ make physical check or physical investigation. So ìgbà tó wá di ojoojúmọ́ ló dẹ̀ ní kí n padà mú picture yẹn wá, picture tí mo ṣe yẹn. Òun ni mo fún ọ̀rọ̀ fẹ́ send ẹ̀ sí state headquarters, kàn lè pé, kàn lè gbé sí all police station kankan. Ìgbà tó ṣàwá di Saturday ni mo wá yarí pé, ah, ah, ẹ jẹ́ ká dé church yẹn. Wọ́n sọ pé àwọn ti lọ síbẹ̀ láàárọ̀ kí wọ́n wá ṣọ́run, ìyẹn IPO yẹn, gbé òjò rọ̀, ilẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ yọ̀ kankan, òun fẹ́ kí òun ta díẹ̀. Around 2 ni ó ti ní kí n débẹ̀ o, tó 2 ni mo ti débẹ̀. Ṣé ń gbọ́? Ó ṣàwọn yẹn ń da àwọn preambles kankan kankan. So ká tó fi police station lẹ̀, ó ti lọ bí around 4 after 4 lọ sí scene of the something. So ìgbà tá a wá débẹ̀, ó ṣàbò gbogbo àkọ́kọ́ wọnú gbó káàkiri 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 yẹn, IPO kìíní yẹn. So later làwọn ọmọ ẹgbẹ́ mi tí wọ́n tẹ̀lé wa lọ lọ́n discover òkú ọmọ mi tó ti float sí orí omi. Òun ló wá ya IPN, ló wá ya picture ẹ̀, ló wá ní kí n jẹ́ kí. So ìgbà tó ti discover òkú yẹn, ó wá pe olùṣọ́ yẹn. Olùṣọ́ yẹn náà bí etí odò yẹn is not up to 300 to 500 meters from the church. Ẹ̀yìn church yẹn láti rókò ọmọ yẹn. Ìgbà tí wọ́n dẹ̀ pé náà tó ń bọ̀, ibi bèbè odò yẹn ló ń gbà bọ̀, kò gba the main route tí ó lè to the church tí gbogbo èèyàn ń gbà wọlé. Ibi etí odò yẹn òun ló ń trace bọ̀. Sódé tó wá dé, tó ti rí pa ti rókù báyìí, wọ́n ṣe re-arrest ẹ̀ nìyẹn. Lọ́sẹ̀ṣẹ̀ wàá fi sí cell torí ìgbà táwọn ti rí proof ń sìn pé ìgbà táwọn ò tí ì rí ń sìn yẹn yàtọ̀, bọ̀ tìgbà tí àwọn ti rí proof, Evidence lọ́ fi wá re-arrest ẹ̀.
evidence.
But each time tí n bá lọ síbẹ̀, ìta ló máa ń wà, ìta níwájú IPO ló máa ń wà lórí bench.
Jókòó sí.
Ẹ ó mu pure water pẹ̀lú Hollandia. Mo ní, ah, ẹni tó commit capital offence tó yẹ kẹ́ chain both leg and hand, kó wà nínú cell, kó máa jòónù, ìta lẹ́ ń fi sí. So notion wọn ni pé nígbà tó ń bá dàmí láàmú títí gẹ́gẹ́ bí àgbàlagbà, tó bá sú mi, mi ò ní wá mọ́. Meanwhile, ṣe ọkọ dédé wà ní Friday and Monday.
Monday.
So commanding officer Hausa ni ní battalion tí mo ti retire, so wọ́n ló wà on pass. Gbà tó wá di jọ́ Tuesday ni mo wá lọ síbẹ̀, mo kàn picture yìí náà, mo wá ṣàlàyé fún mi what pé, ah, pé tọ́wọ́n bá ti ń dọ̀ dáadáa, kan transfer sí ọ̀dọ̀ àwọn, pé àwọn máa pe brigade commander, á dẹ̀ pe commissioner direct. So wá fún mi ní captain kan, IO náà ń pè, investigation officer à ń pè ní IO ní army, Pẹ̀lú military police àtàwọn armed soldiers like three or four.
Army.
A lè gbé operational vehicle, a lọ sí police station yẹn. So ìgbà tá a débẹ̀, gbogbo wọn ṣáà wà. So officer yẹn kàn lọ bá DPO ní straight. DPO wá rí emissary CO.
CO.
Ló wá volunteer pé ó máa fún wọn lówó tá a máa fi charter Mọ́tò lọ sí Eléwéran pé tó bá ti di 8 níjọ́ Wednesday kí n wá. And I was there. Àfi lọ sí Eléwéran níjọ́ Wednesday. Tàtà dẹ̀ dán, ó já wa sọ̀rọ̀ fún wa níjọ́ Friday. Bọ̀gbà tó máa wá, wọn mú olùṣọ́ wá. Ọmọ ẹnìkan ṣoṣo náà mú wá.
Wọ́n mú wá.
Ọ̀rẹ́ ẹ̀ tí ó invite ọmọ mi tó dà mí pé òun rí ní church, onìkan náà mú wá. Wọ́n kọ̀ fọwọ́ ẹ̀. So bàtà tó fẹ́ máa interview rẹ̀, nígbà kan wà ń bẹ̀ tó jẹ́ pé ọmọ tiẹ̀ náà, ọ̀rẹ́ bọ́ yẹn ni. Wọ́n ń pè ní Ramadan. So Ramadan yẹn náà àtọmọ yẹn, àwọn méjèèjì náà ń pọ̀ mọ́ mi ní Saturday night títí wo after 11. Ah, wọ́n á ní kí ló dé? Ní ọlọ́pàá wa bẹ̀ pé ṣé lóòótọ́ ni? Ó ní lóòótọ́ ni. Ó ní fóònù gangan ni Ramadan yẹn ló fi ń pe ọmọ mi. Ló wá ní kí ló ń pè fún? Wọ́n á lóun fẹ́ sọ fún wípé kó so oúnjẹ lẹ̀, pé àwọn mú wa sílé wọn kan wá jẹun. You can imagine that business. Ẹni tí ò jẹun lé wa rí. Mo ní ọmọ yìí ò jẹun lé wa rí o. Ọlọ́pàá wa ni pé kí n má dàbò yìí, pé kí n sún sẹ́yìn, kí n kó lẹ́ environment yẹn. Mo ló dáa, torí mi ní notion pé ó yẹ kó àárẹ̀ súnmọ́ àyẹ̀. Wọ́n béèrè ibi tó mọ́ wà, olúwa lọ́nà ilé epo kan tó ń ṣiṣẹ́ lọ́nà Laro Road. Mo expect pé kán lọ síbẹ̀, kán lọ gbé Ramadan yẹn náà. Wọ́n gbé àbáyàwó olùṣọ́ náà, àwọn méjì ni ẹnìkan interview ẹ̀. Gbàtọ́ interview ẹ̀ tán ló wá mú wa lọ síbi tí wọ́n sọ òkú ọmọ sí. Tó di yé yín now, ìgbà tó wá di.
Now, a gbọ́ pé wọ́n ti sin Alàgbà Samuel.
Ọmọ náà. Bẹ́ẹ̀ ni, tìtorí ìgbà tó máa gbé jáde.
Báwo ta ló Báwo ni ta ló sọ pé kẹ́ sin? Instruction wo ni ó fún yín pé kẹ́ sin kẹ́ tó gbọ́dọ̀ sí?
Àgbà, ẹ ṣe. Now, ńgbà tá a gbé jáde, Ìgbà tá a gbé jáde, ṣé ń gbọ́, ó ti decompose.
Wọ́n ṣe autopsy kan tó sin.
Wọ́n rẹ lọ́rùn báyìí, wọ́n rẹ lọ́rùn like a ram. Wọ́n ṣá ní ọgbẹ́ ní ẹ̀yìn ọrùn báyìí, wọ́n ṣá ọwọ́ méjèèjì, wọ́n ṣá ẹsẹ̀. So gbogbo ibi tó ti ṣá yẹn, ìdí ti ń jáde ńbẹ̀, ó ti ń rùn seriously, ṣẹ́gẹ̀tẹ̀. So ìgbà tá a gbé jáde, a lè gbé bẹ́ẹ̀, wọ́n lábẹ́ kejì lọ wá pósí, and that was on Sunday. Ó jẹ́ Sunday, ó tún jẹ́ ọjọ́ ọdún, Sunday ọdún àwọn onímọ̀le. So mi ò, mo ṣá scout tí mi ò rí lọ́wọ́ bá mi wá kápẹ́ntà, mo wá lọ ra igi 20,000, 4 4,000 márùn. Mo rẹ̀ ṣó, wọ́n fi bá mi kan pósí tá a gbé sí. So bá ṣe gbé tán, police station la gbé lọ, àgbé wálé. So ní IPO wa sọ fún wa pé nísìnyí bó ṣe wà yẹn, DPO náà sọ pé tá a bá ní a fẹ́ gbé lọ sí Ìlaró, pé kán tó cleanse gbogbo àwọn ìdí kankan yẹn, kán lè sọ pé kán lè ṣe autopsy, pé wọ́n á gbà tó almost 400,000, pé bọ̀dọ̀ kan tá a lè ṣe, ká lọ sọ́dọ̀ qualified doctor oore ọ̀fẹ́ tó wà ní Sábóńbì, pé kó certify dead, kó dẹ̀ kọ̀ọ̀kan tí ó pé ó wà very obvious pé machete cuts ni wọ́n fi pa ọmọ yẹn. Kò ń ṣe pé bá fún lọ́rùn pa àbí pé kinní kan. Ṣó ti yé yín? A lọ sọ́dọ̀ doctor yẹn, wọ́n dẹ̀ fún wa ní Report.
report. Now, do you have, ṣé ẹ ní duplicate report yẹn lọ́wọ́?
IPO, no, ọwọ́ ẹ̀ ló wà, but òun ló fún wa ní ọ̀dà pé a lè lọ sínsìn. Ó nítorí táwọn bá ní report yẹn, pé táwọn bá fẹ́ lọ court, pé a jẹ́ lapses on their own part. Wọ́n dẹ̀ rò kó fi report yẹn sínú file tán gbé lọ sí Eléwéran. Òun ló fún wa nígbà ẹ̀rọ àpè ká lọ sí. Ẹ bá.
Okay. Ah, ẹ bá ti ní kí wọ́n. Ah, this is pity. So this is where Samuel Richard, àbí?
Samuel Bami Ajewole.
Samuel Ajé Damilola Samuel Ajewole was buried.
Damilola. Samuel Ajewole.
And it was buried on the 18th of June.
On the 8th.
On the 8th. Okay, I can see 1 8.
On the 7th Larry.
On the 7th, Larry.
On the 8th,
On the 8th ni wọ́n sin.
But ìyẹ̀pẹ̀ lásán ló wà ní orí ẹ̀ ń gbogbo Because I'm still running here and there.
So nígbà yẹn.
Mo lọ sí iléèwé náà, mo lọ sígbà, mo lọ sáwò, ṣóyè yín? Then tójò bá inú òjò ìyá rẹ̀ wá ní, tójò bá ti rọ̀, gbogbo àwọn yẹ̀pẹ̀ yẹn, ó ń tì wọ́n sí kínní.
Síta.
So
Fẹ́ẹ̀rẹ̀ ṣe kúkú ya rẹ̀ kó lè dúró. Ah,
ìjọta rẹ̀ ni wọ́n kọ síbẹ̀.
Ẹ jẹ́ ká tún máa tẹ̀síwájú. Yes, sir. And lẹ́yìn, after everything, kí ni ìgbésẹ̀ táwọn aráàlú gbé Lórí ìṣẹ̀lẹ̀ yìí ní àgbègbè Ìdí Ọ̀tà yẹn.
Ṣé mọ̀, àwa sọ wípé kíní excavator tó ń ṣe pé kíní yẹn tó ti yé yín, tírú nǹkan yẹn dẹ̀ ń ṣẹlẹ̀, torí IPO béèrè pé ṣérú ẹ̀ ṣẹlẹ̀ rí wọ́n nígbà tó ṣẹlẹ̀ pé orò jáde.
Ọ̀rọ̀ jáde.
Ẹ̀ ọlẹ́nìkan náà ó lọ ká bóyá orò ẹsẹ̀ yọ̀ sínú kan nínú àwọn
omi yẹn.
Pit yẹn, kànáà yẹn. Mo lè pé ibẹ̀ náà ló rà sí, tí ó yé yín. So àwọn ò gbé bẹ̀, nǹkan ṣẹlẹ̀ sí ọmọ tàwa làwa fi lọ síbẹ̀.
Ṣé wọ́n wá sí police station láti ìlú yẹn? Ṣé ìlú rán representative wá láti wá wádìí nǹkan tó ṣẹlẹ̀?
Baálẹ̀ wá síbẹ̀, baálẹ̀ torí èmi bí wọn àwọn àgbàlagbà méjì pẹ̀lú lẹ̀kẹ̀ lọ́wọ́ ni wọ́n á ní baálẹ̀ area yẹn nìyẹn. Ṣe ń gbọ́? So wọ́n wá síbẹ̀. So ọjọ́ níjọ́ yẹn, wọ́n nígbà tó ọmọ yẹn ń lọ bí iṣẹ́ pé wọ́n rí group of People ní area yẹn tí wọ́n lọ sí environment tí òkú ọmọ yẹn wà.
people.
Wọ́n sọ pé wọ́n pa ọmọ kan síbẹ̀, pé nǹkan kan ṣẹlẹ̀. Ó lóun wá padà wá sílé, wá sọ fún bóyá mọ̀mọ́ òun àbí bàbá òun ni òun sọ fún lọ pé àwọn ò rí nǹkan kan, nǹkan kan ṣẹlẹ̀ lọ́dọ̀ táwọn, nǹkan kan kan káwa tó lọ rárá, kémi tó mú police station lọ arrest wọn ní o nínú a group of people tí láàárọ̀ pé òun pàdé wọn tó ń sọ pé wọ́n pa ọmọ kékeré kan sí ẹ̀yìn church wọn, torí kò tó 500 meters síbi tí kàńtà yẹn wà sí church. Ló ti yé yín láì hẹ̀.
Tó.
So
Ẹ ṣé, daddy. Kí lẹ rò pé ẹ lè fẹ́ kí gbogbo èèyàn tó ń wò yín, kí lẹ rò pé wọ́n lè ṣe fún yín lórí ìdájọ́, àti pé ṣé wọ́n ti sọ wípé wọ́n lọ sí court débi ọ̀rọ̀ lọ́ọ̀yà dé?
Ẹ ṣe. Mo fi Kristi tó lógo jùlọ mo fi bẹ̀ yín àti ilé ológo tí gbogbo wa tá à ń sáré ẹ̀ kọ́nà Elédùmarè kó jẹ́ ká fi ṣe eré jẹ́.
Àmín.
I was born 1952. February this year ni mo pé 73 years. Sọ̀rọ̀ mi yẹn, ọmọ yẹn is 25. Ṣé mo lè ẹ́ bí ọmọ tó máa dàgbà bẹ́ẹ̀ mọ́? Kò dẹ̀ ṣe pé ṣẹ̀yìn, kò ṣe pé ròyìn ọwọ́ ọ̀fẹ́ lẹ́nu sí pé wá bá ìwọ àti daddy ẹ̀ ṣàjọ̀dún ní church yìí, láì mọ̀ pé ẹ̀ ti ní evil intentions ní lọ́kàn. Plain mind tọmọ mi ní òun ló fi wá síbẹ̀ ẹ́. So gbogbo ọ̀nà tó bá lè fi ràn mí lọ́wọ́ kíyà yìí má jẹ mí gbé. Ẹ gbọ́ báyìí, ẹ wò mọ́ mẹ́ẹ̀ ni ẹ ìgbà bí ó ti sin mọ́ mẹ́ẹ̀ síbí, mi ò fẹ́ kí n máa jáde lójoojúmọ́, kí n rí tọ́ọ̀bù ìyàwó mi, kí n tún rí tọmọ mi náà ni mo ṣe lọ sí ẹ̀yìn níbẹ̀ yẹn. Àwọn family jẹ́ sọ pé kémi lọ ra ilẹ̀ nǹkan kan náà, wọ́n ń wú òkú ní àwọn public cemeteries yẹn. Ṣé àti ẹ̀dúpẹ́ pé wọn gápá wọn gẹ́sẹ̀, bóyá ẹ̀jẹ̀ náà lò tó rán rẹ lọ́rùn, wọ́n dẹ̀ ṣá ní pàkọ́. So bóyá ẹ̀jẹ̀ náà lò, but gbàgbé mo ṣáà ti rí kákàsọ ọmọ mi tó kù, mo dẹ̀ fún ní befitting honourable burial. Mo pe pastor wa, wọ́n wá pray, wọ́n ṣe everything, wọ́n dẹ̀ lọ sí. Nígbà táwọn ọlọ́pàá ti fún wa ní go ahead pé a lè sìn.
Ẹ ṣé.
Fún Ọlọ́run Elédùmarè mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ má yẹ kíkó ọmọ mi kó gbé bẹ̀. Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, ẹ bá mi wá ìdí ọ̀rọ̀ yìí désàlẹ̀ kò tá a máa fi rí ìdájọ́ òdodo gbà. Oríyọmí Hamzat, ẹ ràn mí lọ́wọ́ ní courtroom lamẹ́ríkà. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú fún mi, ẹ jẹ́ kí n rí ìdájọ́ òdodo gbà lórí ikú ọmọ mi. Reality Check, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì, mo sì tún bẹ̀bẹ̀ pé kẹ́ túbọ̀ ràn mí lọ́wọ́ síwájú sí i. Inú mi dùn pé ẹ ti gbé case dọ́dọ̀ kọmíṣánná àti gbogbo àwọn ibi tó yẹ. Ọlọ́run Elédùmarè ara ẹ̀ ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tú ọ̀rọ̀ yìí dé ibi tó bá ti ní àpẹẹrẹ. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe lágbára Kristi.
Àmín Jésù Kristi. All right, so right from our father is Eminence Reverend Pastor Yeme Mobino Shofa and all other administrative CCC K2. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, can we all rise for the justice of our father, former Captain Richard Bámidélé Ajéwọlé?
Bámidélé.
Bàbá ti dàgbà, Ó pé oṣù 6 gẹ́gẹ́ tí bàbá lose ìyàwó wọn náà ni tọmọ tún ṣẹlẹ̀. Not because this man is not a Celestial Church, but the humility comes before religion, and that is what we always cry at Celestial Reality Check. We fight for the justice. At this stage, I want to appreciate everybody that have been watching us on Celestial Reality Check. This is where we're going to end this program here right now. We seek for justice for Samuel. And we know Damilola Samuel Ajewole.
Damilola Samuel Ajewole.
We seek for justice and Celestial Reality Check. We get to the last root of this matter. I am Adewale Samuel reporting for Celestial Reality Check. Thank you.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.